Ìkìlọ̀ pàtàkì. Ètò yìí máa dúró lórí ìkìlọ̀ pàtàkì. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olùmọ̀ọ́kì. Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọ̀págun Israẹli. Olúgbòǹgbòǹ elétí gbáròyé, ọlọ́lá gíga mímọ́ jùlọ, ìmọ́lẹ̀ ayérayé òkìkí mọ́lẹ̀. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ báyìí wa. A dúpẹ́, a dúpẹ́ pé nínú gbogbo ẹ̀dá alààyè tó dá sórí èdè ayé, ó ṣe wá ní àyànfẹ́, ọmọ ìlérí, ọmọ májẹ̀mú. A dúpẹ́ oore gbogbo, tẹ́wọ́ gbọpẹ́ báyìí wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá, ìyá, ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́, gbé wọ̀ wé ìṣù ẹ̀ṣẹ̀ fún kò fèrè. Gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé àti àwọn ẹ̀yà 11 yòókù, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe olùdarí gbogbo ìgbìmọ̀ àwọn ọ̀tá lórí wa láti pa àwọn ọmọ àyànfẹ́ run, sọ di asán. Gbogbo àwọn ọ̀tá tó dìde ogun, sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ kan tó má gbérí mọ́. Gbogbo àwọn tó kó wa lẹ́rú, sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ kan má gbérí mọ́. Sọ wọ́n di ẹrú fún wa. Gbé orílẹ̀-èdè Yorùbá náà gbéga, ẹ̀mí ìṣọ̀kan, ẹ̀mí ìfẹ́ tí ìjọba orílẹ̀-èdè Yorùbá náà yóò fi ẹsẹ̀ múlẹ̀. Gbé ẹ̀mí náà gbé wọ gbogbo ọmọ Yorùbá kán fìmọ̀ ṣọ̀kan láti fi ìjọba orílẹ̀-èdè Yorùbá náà, ìjọba ìdílé náà láti fi múlẹ̀. Gbogbo àwọn tó ń bẹ nídìí ètò náà, dúró tí wọ́n, má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko ní àjò. Ní àkọ́kọ́, màá kọ́kọ́ play fídíò tí tó jẹ́ pò ní máa sọ̀rọ̀ lé lórí. Màá play fídíò tó jẹ́ pò ní máa sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀hẹ́n, a máa ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn wa jákèjádò orílẹ̀-èdè ayé. Nítorí pé ìgbìmọ̀ ọ̀tá ní pé kí wọ́n pa àwọn ọmọ májẹ̀mú, kí wọ́n pa wọ́n run. Ẹ jọ̀wọ́, ẹ farabalẹ̀ wo fídíò yìí.
They want to help Africans. Should I keep my glasses? Cool. Okay, I'm gonna keep it just a little bit. So they're feeling really bad, and they're rolling out. You know, in Africa, a lot of kids fall. A lot of people indeed with malaria. Malaria is a disease that is transmitted by mosquitoes. You know, when tropical mosquitoes bite you, they can transfer a parasite into your bloodstream, and that parasite can be devastating. Malaria can take you out like very, very quickly, especially people that grew up in different hemispheres. If you grew up in Europe, in the USA, and never really been in tropical areas, malaria can take you out very quickly. I mean, people like myself, it's a bit different, but we talk about it because we see it every day. The body sort of gets used to it. But anyway, let's go. So they've got a crucial development, okay? The crucial development is they've selected 12 countries in various regions of Africa. They are set to receive a total batch of 18 million doses of world first anti-malarial vaccine. So, world first vaccine, 80 million must be sent to Africans because, well, we love you very much, Africans. We want you to be fine. We tired of seeing you full of, you know, no, come on. We love you. So 18 million doses of world first malaria anti-vaccine. This deployment marks a pivotal step in addressing one of the leading cause of in the continent. So they're trying to address the leading cause, one of the leading causes at least, of in the continent. They feel very sorry for Africans. They say countries participating in anti-malaria vaccination implementation program, including Ghana, Kenya, oh my Kenyan people, Malawi, will benefit from these doses.
To continue vaccination efforts in pilot region. The initiative represents a collaborative effort to bring about positive health outcome and combat pervasive impact of malaria in the region. So again, fellas, you know they feel sorry for us. They want us to be okay. They're rolling out stuff with UNICEF so we don't fall anymore. I don't know. I mean, why would they do that? Why would they feel sorry for you? I mean, let's look at it. There's plenty of you being born every single day. And the more you're born, the more powerful you may become in the future, right? The more you are, the more substantial, emphatic, imposing you're going to be in the future. Why would they want you to be just fine? I'm just asking a stupid question. Why would they be willing to let you be more than them? I'm just asking. I'm just asking. Okay. You tell me, how do you feel about that? So UNICEF announced an agreement has been signed. They've signed a contract with the second malaria vaccine. I'm not going to say the name. So the second malaria will deal with the milestone into resolving this issue. It is heartbreaking, they say, and unacceptable that most half a million children on malaria every year. Okay, so why do they care about these children again? Why? Okay. First of all, you need to understand one thing, okay? Medical business is a business.
Gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sórí ètò náà. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tí mo fẹ́ sọ nínú ètò ṣe pàtàkì. Kì í ṣe ohun tó yẹ pé a gbọ́dọ̀ jókòó ká máa wò, ká má gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Tó bá yẹ pé àwa bíi mélòó kan la lè gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe sí ohun gbogbo tí wọ́n ṣe sí àwọn ọmọ àyànfẹ́, àwọn ọmọ Ọlọ́run. Àwa ni ọmọ Ísírẹ́lì tó tọ́ tí wọ́n jalè orúkọ wa, tí wọ́n gbé olórí àwọn kèfèrí. Ìdílé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn mọ̀ wípé àyànfẹ́ ni wọ́n jẹ́, àyànfẹ́ Olódùmarè. Àwa ni wọ́n ń pè ní ẹyin ijú Olódùmarè. Ẹyin ijú Olódùmarè. Gẹ́gẹ́ bí ohun tá a wò nínú fídíò tí mo play, a máa rí pé wọ́n tún ti ń gbé ìgbésẹ̀ míì. Kì í wọ́n tún ti ń gbé ìgbésẹ̀ míì, ìgbésẹ̀ tó yẹ pé wọ́n ti ń gbé láti bẹ̀rẹ̀ ìgbà tí wọ́n ti ń kó wa lẹ́rú ni. Kì í wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé, wọ́n ti ń gbé tipẹ́. Ṣùgbọ́n àwọn tí èyí, àwọn tó yẹ, èyí tó jẹ́ pé ojú bá ká wọn mọ́, òun ni wọ́n máa ń gbé síta fún àwọn ọmọ Ọlọ́run. Tó bá rí pé ojú ti ká wọn mọ́, wọ́n máa ṣe kí ni? Wọ́n á lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí, wọ́n á fi gbé síta. Wọ́n á lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí, wọ́n máa fi ṣe ìpolówó. Ìpolówó yẹn ó máa dàbí pé wọ́n ṣe yín lóore ni. Wọ́n à ń ṣe yín lóore o. Ikú yín ni wọ́n wá. Ikú àwọn ọmọ àyànfẹ́. Ìjà tó wà ńlẹ̀, ìjà ọmọ Ọlọ́run àti ìjọmọ èṣù. Ìjà ọmọ Ọlọ́run àti ìjọmọ èṣù. Báwo ni wọ́n ṣe ń mọ ọmọ èṣù? Ẹ̀jẹ̀ ló máa ń ta sílẹ̀. Kó tó gba ìlú onílùú, ẹ̀jẹ̀ ló máa ta sílẹ̀. Tó bá fẹ́ jalè ìlú yín, ẹ̀jẹ̀ ló máa ta sílẹ̀. Tó bá fẹ́ kó yín lẹ́rú, ẹ̀jẹ̀ ló máa ta sílẹ̀. Jésù Kristi tí ń ṣe ọmọ Yorùbá tó yẹ pé wá láti ẹ̀yà Yehuda, ẹ̀yà Yorùbá, ó kìlọ̀ fún wa wípé nípa èso wọn lẹ máa fi mọ̀ wọ́n, nítorí pé àwọn náà ní Roman Empire tó pa Jésù Kristi olùgbàlà wa. Ìjà tí Jésù Kristi ń jà ó ní láti gbà wá là, láti kó wa kúrò lóko ẹrú. Ṣùgbọ́n àwọn èèyàn yìí láti ìgbà yẹn dè sí wọn dẹ̀yìn. Mission wọn ni pé kí wọ́n rẹ́yìn wa, èyí tọ́lọ́run sọ pé òun ò ní gbà fún wọn. Ìdílé tí Ọlọ́run fi pe èèyàn ọ̀kan lára wa tí ń ṣe Jésù Kristi olùgbàlà láti wá tú wa sílẹ̀ lóko ẹrú, oko ẹrú ti ẹ̀ṣẹ̀, oko ẹrú àwọn tó dìde ogun sí wa. Ẹ bá rí i pé gẹ́gẹ́ bí fídíò yẹn ṣe sọ, wọ́n fẹ́ da vaccine, another vaccine wá sí orílẹ̀-èdè Áfíríkà.
Wọ́n fẹ́ da another vaccine wá sórílẹ̀-èdè Áfíríkà. Ṣé wọ́n fẹ́ ṣe wá lóore ni? Àbí wọ́n fẹ́ pa wá? Àbí wọ́n fẹ́ ṣe wá ní jàǹbá? Eléyìí ni ohun tí gbogbo àwa ọmọ ọmọ Ọlọ́run, àwa ọmọ àyànfẹ́, a gbọ́dọ̀ máa béèrè nígbà táwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú dèní tó yẹ pé wọ́n yìí fi wá sóko ẹrú. Ìbéèrè tá a máa béèrè ni pé, ṣé wọ́n ń ṣe wá lóore ni? Ẹni tó wá kó ẹ lẹ́rú, tó pa millions of people, tó tún fi ẹ́ sóko ẹrú, ṣé òun ló lè ṣe ẹ́ lóore? Gbogbo medical system wa, wọ́n make sure pé wọ́n wipe it out. Wọ́n bẹ̀rẹ̀ sí ń lo àwọn puppets, àwọn èèyàn wa against wa. Gbogbo àwọn tá ń pè ní olórí, wọn ń ṣe olórí. Àwọn ni wọ́n gbé ìbọn lé lọ́wọ́, àwọn ni wọ́n gbé ikú lé lọ́wọ́ pé ó yá, ẹ máa pa àwọn èèyàn yín. Àwọn là ń sọ, àwọn ni àwọn president tí wọ́n fi jọba ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà. Àwọn tó kó wa lẹ́rú náà ló, àwọn náà ló fi wọ́n jọba, àwọn ló fi wọ́n ṣe president. Kí ló dé tó ṣe fi wọ́n ṣe president? Wọ́n gbé ikú lé wọn lọ́wọ́ pé ó yá, ẹ máa pa àwọn èèyàn yín. Ìdí rẹ̀ tó yẹ pé ìrúkèrúdò ló ń lọ ní orílẹ̀-èdè wa. Wọ́n fẹ́ kó another vaccine wá sórílẹ̀-èdè Áfíríkà láti ṣe kíni? Láti ràn wá lọ́wọ́. Áfíríkà ò béèrè pé òun ní ìdìrànlọ́wọ́. Àwọn èèyàn yìí wá kàn dìde, wọ́n kàn sọ pé àwọn fẹ́ vaccine ni, àwọn fẹ́ fáwọn èèyàn vaccine láfíríkà. Ṣé ẹ ti rí ìdí tó fi wipe out medical system wa? Àwọn iṣẹ́ burúkú tó ti ṣe láti bẹ̀rẹ̀, àwọn master plan tí wọ́n ti create láti bẹ̀rẹ̀. Ẹ máa rí pé wọ́n ń tẹ̀lé gbogbo master plan yẹn, wọ́n ń tẹ̀lé lẹ́sẹẹsẹ. Ara àwọn master plan wo nìyẹn? Ẹ kọ́kọ́ wipe out medical system wọn. Àwọn ọmọ àyànfẹ́ ọmọ Ọlọ́run, à ń ṣe àìsàn. Tá bá tiẹ̀ ń ṣe àìsàn rárá, àwa ni a need the best medication tó yẹ pé a nílì láti kó gbogbo chemical èyí tí wọ́n ti gbé ẹbọra wọn sí. Nígbà tí wọ́n bá ti gbé ẹbọra wọn sí, gbogbo chemical yẹn wá kó fún yín pé kẹ́ ló máa dá jẹ. Níbi chemical yẹn nìsín, wọ́n ti ń control yín. Ẹbọra burúkú tẹ́ ti gbé sínú ara, gbá bí oògùn, gbá bí oúnjẹ, gbá bí gbogbo ẹ̀. Wọ́n máa fi kiri yẹn, wọ́n máa fi darí ọkàn yín, darí ìgbésí ayé yín. Ìdí rẹ̀ tó yẹ pé gbogbo àwọn ọmọ, orí wọn ti dàrú sí títì. Àwọn tó ń ṣe yahoo ṣe yahoo, àwọn tó ń ṣe aṣẹ́wó ṣe aṣẹ́wó. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti gbá ẹ̀mí Ọlọ́run. Ọ̀nà tí wọ́n fi ń gbé ẹ̀mí Ọlọ́run kúrò lára èèyàn nìyẹn. Gbá bí àwọn oògùn burúkú, oúnjẹ burúkú, gbogbo ẹ̀ burúkú, aṣọ burúkú, bàtà burúkú. Wọ́n mọ̀ pé àwọn nìkan lẹ gbẹ́kẹ̀lé. Ìdílé tọ́lọ́run fi sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Tó yẹ pé ẹ ní ìmọ̀ ohun gbogbo tó ń lọ tí wọ́n ṣe sí yín, ẹ máa mọ̀ pé tí wọ́n bá fún yín lóúnjẹ gan, ẹ̀ ní fẹ́ gbóúnjẹ yẹn jẹ. Tí wọ́n bá fún yín láṣọ, ẹ̀ ní fẹ́ wọ̀. Nítorí pé ẹ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe gbogbo nǹkan tí mo ń sọ yìí, wọ́n jọ parapọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ni. Wọ́n jọ parapọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. One thing leads to the other ni strategy tí wọ́n ń lò. One thing leads to the other. Tó bá jẹun ní ìsìn, ó ní effect tó ń jẹ máa ṣe. Tó bá lògùn, ní effect ògùn. Tó bá wọṣọ, ní effect aṣọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń kó sínú, tẹ́ ń kó sára yìí, kí ló ń ṣe fún yín? Òun ló ń jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó kúrò lára ọ̀pọ̀lọpọ̀. Wọ́n máa gbé religion kan wá, ẹ gba religion. Nítorí pé kí ni? Ẹ̀mí tó fẹ́ gba religion yẹn ti wà nú ara yín tẹ́lẹ̀. Wọ́n gbé mùsùlùmí wá, ẹ gbà á. Nítorí pé kí ni? Wọ́n ti pe ẹ̀mí ẹ̀ wọnú ara wọ́n tó gbé wá gangan. So wọ́n mọ̀ pé tán bá kàn polówó ẹ̀ fún yín, bígbà tí yẹn wo advertisement lórí TV.
Kíákíá lè máa gbà. TV tẹ́ ń wò, ẹbọra ló ń bá ṣiṣẹ́, ẹbọra nú afẹ́fẹ́. Gbogbo àwọn TV tá ń wò, ẹni tí ò bá wà nú ẹ̀mí tó bá wo TV, TV tó ń wò yẹn ló máa control gbèsè ayé ẹ̀. Á wò bọ́n ṣe wọṣọ, ó fẹ́ wọṣọ bẹ́ẹ̀. Á wò bọ́n ṣe ṣàgbèrè, ó fẹ́ ṣàgbèrè bẹ́ẹ̀. Á wò bọ́n ṣe ń polówó, "Ah, èmi mo fẹ́ di billionaire, mo fẹ́ di billionaire." Òun náà fẹ́ di billionaire. Meanwhile, ẹbọra nú afẹ́fẹ́ òun ló ń wọnú àwọn ènìyàn bọ́n ṣe wo TV yẹn. Kí ni wọ́n fẹ́ fi another vaccine ṣe lórílẹ̀‐èdè Áfíríkà? Iṣẹ́ tó fẹ́ fi ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ ó ní ìsìn, kò yẹ kí n tún repeat ẹ̀ mọ́, àti mọ gbogbo iṣẹ́ tó fẹ́ fi ṣe. Ẹ máa rí i pé every time, every year, wọ́n máa ń fi population Africa sí standstill. Year yìí nìsín, wọ́n lè sọ pé population Africa 1 million, 1 billion ní. Wọ́n á tún di next year, wọ́n á tún pè 1 billion fún yín. Wọ́n á tún di 3 years time, wọ́n á tún pè 1 billion fún yín. Tí wọ́n bá ti sọ pé increase, wọ́n lè sọ pé increase by, wọ́n lè sọ pé increase by 100,000 àbò increase by 1 million. Ẹ imagine, báwo ni continent tó ní population over 1 billion tó máa remain the same for the next 3, 4 years, 5 years? Ṣe é pé scam wà? Obìnrin ló pọ̀ jù láyé, obìnrin ló pọ̀ jù láfíríkà. Tá bá wò lọ́jọ́ tòní, a máa rí obìnrin nothing less than 30 million tó ti bímọ lórílẹ̀ Áfíríkà lọ́jọ́ kan. Lọ́jọ́ tòní, a máa rí nothing less than 30 million obìnrin tó bímọ láfíríkà. Ẹ jẹ́ ká wá sum, ká sum up àwọn obìnrin tó ń bímọ, iye ọmọ tí wọ́n bí per day láfíríkà, ká sọ pé 30 million ni. Ẹ ká tiẹ̀ sọ pé bóyá a ti exaggerate, a ti gbé nọ́mbà yẹn, a ti gbé ga jù. Ẹ ká kàn sọ pé ok, ní gbogbo Áfíríkà, ní population of one point something billion, obìnrin 50 million lásán ló bímọ per day ní gbogbo Áfíríkà o. Tó yẹ pé Nàìjíríà lásán, population of 200 and something million, kò sí kí obìnrin 10 million kó má bímọ per day ní Nàìjíríà. Kò sí kí obìnrin 10 million má bímọ per day. Ok, ká tiẹ̀ wá sọ pé gbogbo Áfíríkà, kó má jẹ́ pa a exaggerate. Ẹ ká kàn lo Nàìjíríà as an example. 200 and something million wọ́n pè wá láti 6 years ago. Wọ́n gbé Nàìjíríà is two hundred and two hundred and two hundred and two hundred and two point, kí la máa pè? Wọ́n gbé Nàìjíríà á wà ní 250, ṣé 50 ní àbí 500 million? Two hundred and, ká lọ pé 250 million or 200, ká lọ pé 250 million wọ́n wá wà. Nàìjíríà lásán, iye obìnrin tó máa bímọ per day ní Nàìjíríà, ká má ti sọ per month or per year, wọ́n ju 1 million lọ per day. Ká má ti sọ per year o, wọ́n ju 1 million nínú 200 and something million population. Iye obìnrin tó máa bímọ Nàìjíríà lásán, wọ́n ju 1 million lọ per day. In a month, obìnrin mélòó ló bímọ? 30 million in a month nìyẹn o. In a year, obìnrin mélòó ló bímọ? 30 times 12 in a year.
Ẹ rí bá bí a ṣe ń increase. Wọ́n máa sọ in 3 years to this time now, wọ́n sọ pé the same population number tẹ́ wà lọ́jọ́ ní èní, òun náà lè wà ní 3 years time. Tó pé kí ni wọ́n fẹ́ reduce yín, wọ́n fẹ́ kẹ́ pọ̀, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ mú tọ́. Ní ìsìn, kí ni àwọn vaccine burúkú tán fẹ́ kó wà yìí, kí wọ́n fẹ́ fi ṣe? Ara iṣẹ́ burúkú tán fẹ́ fi ṣe nìyẹn, population control. Wọ́n tún fẹ́ reduce yín. Ẹ̀ ìkìlọ̀ tó wà níbẹ̀ ni pé èṣù kò ń ṣe nǹkan lórí asán. Ó ní wọ́n ti ní mission. Mission ti wà tipẹ́, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ní mission yìí. Plan wọn ni pé àwọn ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ gbérí. Ìjà ọmọ Ọlọ́run àti ìjà ọmọ èṣù ni. Àwọn ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ gbérí, wọn ò gbọ́dọ̀ pọ̀ jù wọ́n lọ, wọn ò gbọ́dọ̀ ní agbára jù wọ́n lọ, wọn ò gbọ́dọ̀ gbérí débi pé ó máa débi kan pé àwọn ló ń control gbogbo ayé. Nítorí pé kí ni blessing tí àwọn ọmọ Ọlọ́run ní? Àwọn ọmọ Ọlọ́run máa ń bímọ, a máa ń bímọ bí ìgbà tí ọmọ ò jẹ́ nǹkan kan fún wa. Meanwhile, àwọn ní ìsìn, wọn ní agbára láti bímọ báwa ṣe ń bímọ. Tẹ́ bá lọ sí orílẹ̀-èdè tiwọn, ẹ máa rí pé ọmọ ẹyọ kan, ọmọ méjì, èmi ò tiẹ̀ bímọ rárá. Bẹ́ẹ̀ ni tiwọn. Ṣùgbọ́n kí ni wọ́n ń ṣe fún wa? Wọ́n ń lo the same strategy tí ọba Pharaoh ní Upper Africa tó lò nígbà tó rí pé a bẹ̀rẹ̀ sí increase, nítorí pé àwa náà la wà ní oko ẹrú Pharaoh nígbà yẹn. So the same strategy wọ́n lọ, wọ́n ṣe kí ni, wọ́n cook up, ọ̀nà wọn ń lò ní ìsìn. Tó bá rí pé bá ṣe ń pọ̀ sí yẹn, kí ni Pharaoh sọ? Ó sọ pé gbogbo ọmọkùnrin tán bá ti bí, kán pa wọ́n, kán jù wọ́n sódò. Kí ni plan yẹn ò dúró? The same plan náà wọ́n ń lò. Tó bá di pé a ti pọ̀, wọ́n á gbé vaccine. Gbogbo vaccine yìí, kò sí nǹkan kan àǹfààní tó fẹ́ ṣe o. Ikú ní gbogbo ẹ̀, ikú àti ẹbọra ó ní àwọn vaccine yẹn. Ikú àti ẹbọra. Wọ́n fẹ́ gbé ikú, wọ́n fẹ́ inject ikú sínú ara. Nǹkan tí gbogbo ẹ̀ wà fún nìyẹn. Ó ṣe pàtàkì fáwọn ọmọ àyànfẹ́, ọmọ Ísírẹ́lì, ká mọ̀ pé kò sí organization tí wọ́n pè ní tó jẹ́ international organization tó wà fún àwọn ọmọ Ọlọ́run, ọmọ àyànfẹ́. Wọ́n create ẹ̀ láti control yín ni. Bóyá UNICEF ni o, United Nations ni o, any organization, international organization, wọ́n create ẹ̀ láti pa àwọn ọmọ àyànfẹ́. Nǹkan tí wọ́n create ẹ̀ fún nìyẹn. Wọ́n create ẹ̀ fún kẹ́kẹ́ gbérí. Ẹni tí ò fún yín, ẹni tí ò kọ́ yín, ẹni tí ò fún yín ní àṣírí technology tó ń lò, ṣé àwa fún yín ní ohun tẹ́ ẹ máa fi gbérí? Ẹ imagine, more than 100 years ago, technology, wọ́n ṣe ń ṣe mọ́tò, wọ́n ṣe ń ṣe kẹ̀kẹ́, motorcycle, everything ti wà. Ẹni yẹn ò fún yín ní technology yẹn. Ṣé technology bẹ́ẹ̀ ṣe máa pọ̀ jù lọ, àbí bẹ́ẹ̀ ṣe máa ṣàǹfààní, àbí bẹ́ẹ̀ ṣe máa ṣoríire ló máa gbé lé yín lọ́wọ́? Ẹni tó yẹ pé gbogbo àwọn president tó yàn fún yín, ikú ló gbélé wọn lọ́wọ́ pé ẹ máa pa àwọn èèyàn yín, ṣó ló máa ṣe àǹfààní fún yín? Ẹjọ́ ìkìlọ̀ lélẹ̀. Àwọn ọmọ Áfíríkà tí ń ṣe ọmọ Ọlọ́run, àwọn ni ọmọ Ọlọ́run? Àwa ni ìran tó ń pè ní Negro. Àwa ni gangan ni ọmọ Ọlọ́run. Identity wa nìyẹn. Tẹ́ bá fẹ́ mọ original Israelite, original ọmọ Ọlọ́run tó ń pè ní ọmọ Ọlọ́run àyànfẹ́, ìran Negro, ibi tó ń pè ní Niger area, Negro area, àti gbogbo àwọn tó ń kó lọ káàkiri ayé, gbogbo Negro tó wà káàkiri ayé, àwa ni ọmọ Ọlọ́run. Identity wa nìyẹn. Ọmọ àwa ni ọmọ Israẹli tó tọ́. Identity tọ́lọ́run fi dá wa nìyẹn pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́, ẹ̀yin ni ọmọ Israẹli. Bàbá wa ni Jacob.
Ìdí rẹ̀ tí wọ́n fi sọ pé Ọlọ́run Abraham, Isaac àti Jacob. Ẹ máa rí pé wọn ò fi Ọlọ́run òyìnbó sí. Ẹ máa rí pé wọn ò fi Ọlọ́run Árábù sí. Ìwé Mímọ́ sọ pé Ọlọ́run Abraham, Isaac and Jacob. Nítorí pé àwa ní ìran àyànfẹ́. Jacob ni ó bí àwa ẹ̀yà 12 Israeli tí ọmọ Yorùbá jẹ́ ẹ̀yà Yehuda Yorùbá. Yehuda àti Yorùbá orúkọ kan náà ni. Táwọn òyìnbó change sí Judah. Báwo ni wọ́n ṣe ń mọ ọmọ Israeli gangan? Ọmọ Israeli máa jẹ́ Negro person. Negro person. Báwo wọ́n ṣe ń mọ ọmọ òyìnbó Esau? Ó máa jẹ́ òyìnbó. Báwo wọ́n ṣe ń mọ ìran Árábù tí ń ṣe ìran Ishmaeli? Ó máa jẹ́ Árábù. Òun ni Ishmael. Ṣe rí pé ìwé mọ̀ sọ pé Ọlọ́run Abraham, Isaac, Esau. Ìwé mọ̀ sọ pé Ọlọ́run Abraham, Ishmael. Ìwé mọ̀ point sí àwọn ọmọ àyànfẹ́ Abraham, Isaac, Jacob. Jacob ló bí àwọn ẹ̀yà 12. Jacob jẹ́ Negro. The first Negro person tọ́lọ́run dá ní Jacob. Jacob ló wá bí àwọn ẹ̀yà 12 tó wà ní West Africa, South Africa, East Africa àti gbogbo àwọn tí wọ́n kó lẹ́rú tó gbogbo Negro tó wà ní gbogbo ayé. Ọmọ Jacob, ọmọ Israeli ni wọ́n. Identity wa nìyẹn. Bọ́n ṣe mọ ọmọ Israeli nìyẹn. Tí ìran Arab bọ́ wá nìsín tó ń ṣe Ishmael àbí ìran òyìnbó tó ń ṣe Esau, automatically wọn ní láti sọ fún yín pé àjòjì wọ́n ń ṣe àyànfẹ́, wọ́n ń ṣe àyànfẹ́ Ọlọ́run. Identity Ọlọ́run ọba òkè tó dá ọ̀run àti ayé kò fi confusion sí ohun gbogbo tó dá. Ó jẹ́ kí olúkálukú mọ identity ẹ̀. Ọlọ́run dá ayé ẹ̀, ó fún olúkálukú ní identity láti mọ ọmọ àyànfẹ́. Ọlọ́run sọ pé àyànfẹ́ làwa jẹ́, a peculiar people unto himself. Ọlọ́run sọ pé above all the nations that are upon the face of the earth, upon the face of the world. Ọlọ́run sọ pé àyànfẹ́ la jẹ́. Ẹ̀ṣẹ̀, Ọlọ́run sọ pé ẹ̀ṣẹ̀ wa òun ló sọ wá sóko ẹrú, ṣùgbọ́n ìjìyà oko ẹrú wa ti dópin. Ọlọ́run sọ pé ó máa ṣe kí ni? Ó máa gbà wá padà. Ìgbà padà yẹn ni ìgbà tí Jésù bá wá second time láti wá gba gbogbo ìjọba lọ́wọ́ ayé, á wá gbéjọba fún wa. So gbogbo vaccine tí wọ́n ń kó wá yìí, ikú àti ẹbọra èyí tí wọ́n ti fi ń rule wa láti bẹ̀rẹ̀, òun náà wọ́n tún kó padà again. Ẹ jọ̀wọ́, ìjọba orílẹ̀-èdè Yorùbá, ìjọba délé, gbogbo ìjọba Áfíríkà, ìgbésẹ̀ Ọlọ́run sọ pé gbogbo wa ká parapọ̀ ní ìsinyìí. Ọlọ́run sọ pé ká kí gbogbo wa parapọ̀. Ẹ má sọ pé títorí pé ọmọ Yorùbá ni mí, mi ì lè kọ lẹ́tà sí president, mi ì lè kọ lẹ́tà sí àwọn èèyàn wa tó wà ní Kenya, àwọn èèyàn wa tó wà ní Ghana, àwọn èèyàn wa tó wà ní Brazil. Àwọn a gbọ́dọ̀ ní ìsìn. Ọlọ́run sọ pé kí gbogbo wa parapọ̀. Ọlọ́run kí gbogbo wa parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ní ìsìn. Tí àwọn ọmọ Yorùbá ní ìsìn, iṣẹ́ wo lọ́rùn fún wa? Ọlọ́run sọ pé àwa la máa jẹ́, la máa mú ìgbàlà wá fún àwọn ẹ̀yà 12 yòókù táwọn náà wà lóko ẹrú. Ìjọba délé, iṣẹ́ dọwọ́ yín. Kò gbà wá nìkan kan láti kọ lẹ́tà sí gbogbo orílẹ̀-èdè Áfíríkà, sí gbogbo leaders, president, sí gbogbo àwọn politicians tó wà ní Áfíríkà, ní West Africa, South Africa, East Africa àti gbogbo àwọn ìyókù tó wọ́n kó lẹ́rú. Kò gbà wá nìkan kan láti kọ lẹ́tà, ká kọ lẹ́tà sí wọn, ká wọ̀nù wọn. Nínú eléyìí lẹ ti máa rí àwọn èèyàn yín tó ń ṣekú pa yín. Tẹ́ bá kọ lẹ́tà sí president yín tí ò bá gbégbèsè, ẹ ti mọ̀ pá pààyàn ní president yẹn. Tẹ́ bá kọ sáwọn politicians tí wọ́n gbégbèsè, ẹ ti mọ̀ pá pààyàn ni wọ́n. Tẹ́ bá kọ lẹ́tà sí wọn pẹ̀lú ẹ̀ tó yẹ pé wọ́n yìí gba àwọn èèyàn láàyè kan kó àwọn vaccine wọlé, Ẹ ti mọ̀ pé àwọn tó ń pa yín nìyẹn. Ìwé mọ̀ pé nígbà ìkẹyìn, àwọn ìran apààyàn máa fojú wọ́n máa fojú wọ́n máa Ọlọ́run máa fi ojú wọn hàn. Ọlọ́run sọ pé son of perdition will be revealed. Son of perdition will be revealed. Ọ̀pọ̀ àwọn ní ìwé mọ̀ pé son of perdition, àwọn tí èṣù ń lò láti máa pa àwọn ọmọ Ọlọ́run, láti máa gbógun ti àwọn ọmọ Ọlọ́run. Kí ni ẹ̀ṣẹ̀ kan tí ẹ̀ṣẹ̀ tí Kéènì ṣe? Kéènì tí ń ṣe ọmọ èṣù, ó pa Ébẹ́lì tí ń ṣe àbúrò ẹ̀, nítorí pé Ọlọ́run gba ẹbọ Ébẹ́lì, kò gba ẹbọ Kéènì. The same thing náà ló ń ṣẹlẹ̀ over and over again. Àwọn ọmọ èṣù, wọ́n ń pa ọmọ Ọlọ́run. Àwọn ọmọ èṣù yẹn náà wà nínú, wọ́n wà lára wa. Àwọn ọmọ èṣù yẹn ní ìsìn, láti fish wọn out, ká lè mọ̀ wọ́n pé àwọn eléyìí ló ń pa wá. Ó máa ibi tá a ti ń kọ lẹ́tà sí wọn láti máa mọ̀. Ẹ kọ lẹ́tà sí president, ẹ kọ lẹ́tà sí gbogbo àwọn tó wà president Africa, politicians Africa, wípé wọn ò gbọ́dọ̀ gba àwọn oògùn burúkú tó fẹ́ kó wọlé yìí. Èyí tó bá gbà wọlé, ibẹ̀ láti máa gbogbo wa máa parapọ̀, bá a máa mọ ìgbésẹ̀ tá a máa gbé lórí gbogbo àwọn apààyàn tó wà láàrin wa, nítorí pé àwọn apààyàn wọn, wọ́n ti dẹ gbogbo wọn sáàrin wa. Báwo la ṣe máa fish wọn out? A máa fish wọn out níbi pé àwọn ló ń gba àbọ̀dé wọlé, àwọn ló ń gba gbogbo vaccine burúkú ìwọlé, àwọn ló ń kọ́, àwọn ló ń àwọn ló ń àwọn ní àwọn orílẹ̀-èdè àjòjì tó ń pa wá yìí, àwọn ni wọ́n ń lò láti máa pa àwọn ọmọ Ọlọ́run. So ó ṣe pàtàkì fún wa, ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá ní ìsìn, kò gbà wá ní nǹkan kan láti kọ lẹ́tà sí gbogbo president tó wà láfíríkà, politicians tó wà láfíríkà, pé wọn ò gbọ́dọ̀ gba anybody láàyè láti kó àwọn oògùn burúkú ìwọlé, láti kó àwọn vaccine wọlé. Àti pé àwọn ọmọ Jacob, ọmọ Israeli nìsín, a gbọ́dọ̀ parapọ̀. Gbogbo medical system wa tán ti gbà lọ́wọ́ wa, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ohun gbogbo ńgbà tí wọ́n gbé ọpọlọ wa fún onípàrọ̀. A gbọ́dọ̀ padà sí gbogbo medical system wa tá a ti ń lò. Reason tán fi gba medical system yín lọ́wọ́ yín ni pé káwọn lè máa fi, káwọn ṣe kí ni, káwọn lè máa gbé nǹkan burúkú sí yín lára. Reason tán ẹ máa rí, wọ́n follow gbogbo system, gbogbo nǹkan tán ti prepare sílẹ̀ yẹn, wọ́n follow accordingly. Wọ́n kọ́kọ́ wọ́n bà gbogbo mẹ́ ẹ imagine pé báwo ni wọ́n ṣe gba gbogbo ní gbogbo Áfíríkà tí àwọn èèyàn wá wà, West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú, báwo ló ṣe jẹ́ wípé wọ́n gba gbogbo medical system pátápátá, wọ́n pa, wọ́n make sure pé wọ́n wipe it out? Èṣù nìkan ló lè ṣe irú iṣẹ́ báyìí. Nípa èso wọn lè máa fi mọ̀ wọ́n. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run ẹ ká padà sí ọ̀nà èyí tí àwọn bàbá bàbá wa gbà tán fi rí ojú rere òun. Àwa ni ọmọ Ísírẹ́lì, ọmọ àyànfẹ́, ọmọ Jákọ́bù. A padà sí òfin Ọlọ́run. Ẹ jọ̀wọ́, ó ṣe pàtàkì. Ẹni ọmọ Yorùbá tó bá kó yín fún ẹ̀sìn Árábù, ọ̀tá Yorùbá ni. Ẹni ọmọ Yorùbá tó bá kó yín fún ẹ̀sìn Roman Catholic, ó mì ní European Catholic, ọ̀tá Yorùbá ni. Àwọn méjèèjì wọ́n ti cause division láàrin Yorùbá. A gbọ́dọ̀ mú wọn kúrò lọ́nà. A gbọ́dọ̀ ṣe òfin tuntun. Ọmọ Yorùbá tó bá sọ pé tìtorí ẹ̀sìn àjòjì òun fẹ́ pín àwọn ọmọ Yorùbá sí méjì, wọ́n gbọ́dọ̀ ṣe kínní? Wọ́n gbọ́dọ̀ mú ọmọ Yorùbá yẹn, wọ́n gbọ́dọ̀ tì mọ́lé. Kò sí excuse. A gbọ́dọ̀ ṣe òfin tuntun. Kò sí excuse pé tìtorí ẹ̀sìn Árábù àbí tìtorí ẹ̀sìn òyìnbó Roman Catholic. Ọmọ ẹ̀sìn Roman Catholic, wọ́n máa divide, wọ́n máa cause division láàrin ọmọ Yorùbá. The main thing tó ń cause division ni àwọn kan tó ń sọ wípé.
Àwọn kan tó ń sọ pé ẹ̀hún ẹ̀sìn Arab làwọn ń ṣe, ẹ̀ ń tẹ̀lé ẹ̀sìn ẹlẹ́sìn. Àwọn Arab fúnra wọn, wọn lè ṣe, wọn lè ẹ lè gbé nǹkan tó jẹ́ Yorùbá fún ọmọ Arab kọ́ ọmọ Arab gbà. Ẹ jẹ́ máa pẹ́ ẹjọ́ ń ṣe ẹyọ kan nìyí. Arab jẹ́ pé tó bá lọ sílùú ẹ̀, tó bá lọ sórílẹ̀-èdè ẹ̀, kò rí ẹbí èèyàn, ẹrú ni ẹ́, ẹrú ló jẹ́ fún Arab yẹn. Ẹ kò rí ẹbí èèyàn. Ṣùgbọ́n ẹ̀yin ẹ máa fẹ́ kú tì torí ẹ̀sìn Arab, àbí kẹ́ kú tì torí ẹ̀sìn Roman Catholic. Ọmọ àwa ni ọmọ Israeli. Kí ni identity wa? Àwa ni Negro people, ọmọ Jacob. Kí ni ẹ̀sìn tọ́lọ́run fún wa? Ẹ pa òfin àti ìlànà mọ́. Very simple, kò sí ìyapa. Tí gbogbo ọmọ Yorùbá bá pa òfin àti ìlànà Ọlọ́run tó ń gbọ́ Ọlọ́run gbọ́, kí ni wọ́n wá? Kí ni wọ́n wá lọ́dọ̀ Arab tó kó wọn lẹ́rú, tó pa wọ́n dànù? Kí ni wọ́n wá lọ́dọ̀ òyìnbó tó pa olùgbàlà yín, tó pa olùgbàlà yín, olùgbàlà Jésù Kristi, olùgbàlà, ó wá gbà yín là? Ọmọ Yorùbá ni, from the tribe of Judah, from that tribe of Yehuda. Kí lẹ ń wá lọ́dọ̀ àwọn tó kó yín lẹ́rú, tó pa yín dànù, tó fẹ́ ẹ̀jẹ̀ yín wọlẹ̀? A gbọ́dọ̀ ṣe òfin tuntun lẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá tó bá wọ pé tìtorí ẹ̀sìn Arabu àbí ẹ̀sìn Roman Catholic tó fẹ́ máa divide ọmọ Yorùbá, ẹni yẹn òfin ó gbọ́dọ̀ jẹ̀yà. Bóyá 5 years imprisonment ni wọ́n gbọ́dọ̀ fi sí, 5 years imprisonment, nítorí pé division ló ń cause láàrin Yorùbá. Yorùbá is Yorùbá, Arab is Arab. Bọ́lá ń ṣe dáyé nìyẹn. Òyìnbó is òyìnbó. Ọlọ́run ò fi confusion sí. Ọlọ́run sọ pé àwa ni ọmọ àyànfẹ́. Báwo lè àwa ọmọ àyànfẹ́ ṣe wá a lọ ń gbé ẹ̀sìn àjòjì láti wá máa pinra wa sí méjì, sí mẹ́ta, sí mẹ́rin? Gbogbo àwọn tó bá ń follow ẹ̀, tó wọ́n pé tìtorí ẹ̀sìn Arab àwọn fẹ́ para wọn, tìtorí ẹ̀sìn Roman Catholic àwọn fẹ́ para wọn, ẹ jẹ́ ká arrest wọn, ká tì wọ́n mọ́lé, torí pé àwọn eléyìí ló ń ṣe àwọn èèyàn lọ́nà. Ẹ bèrè lọ́wọ́ àáfàá tó ń kígbe Arabu Arabu, ẹ sọ kó sọ ìtàn bí bàbá bàbá ẹ̀ ṣe jẹ́, kò mọ̀. Ẹni àlùfáà tí ò bá mọ ìtàn ìrun ẹ̀, báwo ni ọmọ Yorùbá ṣe jẹ́ ń gbà wáṣẹ̀? Ó ń ṣe àwọn èèyàn lọ́nà ni. Anybody tó bá pè ní pastor tí ò bá mọ ìtàn ọmọ Yorùbá, báwo ni Yorùbá ṣe jẹ́ nígbà ìwáṣẹ̀, ó ń parọ́ tàn àwọn èèyàn. Àwọn tó ń divide Yorùbá nìyí. Ọlọ́run ò kọ́ sí division láàrin Yorùbá. Ọlọ́run pa àwọn èèyàn mi ṣègbè nítorí wọn kò ní mọ̀. Ẹ ní ìmọ̀ ọmọ ẹni tẹ́ jẹ́. Ẹ wá jẹ́ káwọn orílẹ̀-èdè tó pa yín, tó kó yín lẹ́rú, tó tẹ̀jẹ̀ yín sílẹ̀, tó yín ń pa yín dè ní, àti Arabu àti òyìnbó tó yín pa yín dè ní, ẹ̀yin jẹ́ kó máa kó yín lẹ́rú lọ. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ gba ẹni àlfà láàyè láti sọ pé òun ṣe ẹ̀sìn Arabu. Tó bá fẹ́ practice ẹ̀sìn Arabu, kó lọ sí orílẹ̀-èdè Arabu, kó lọ practice ẹ̀. Ẹni Roman Catholic, ẹni tó fẹ́ practice European Catholic, kó lọ sí Europe wípé òun fẹ́ kó lọ máa dà wọ́n rú bẹ́ẹ̀. Ẹ̀sìn Kírísítíẹ́nì ó ní àwọn bàbá bàbá wa practice. Kírísítíẹ́nì kì í ṣe ẹ̀sìn. Àwọn ọmọlẹ́yìn olùgbàlà ni wọ́n ń pè ní Christian lọ́jọ́ tòní. Translation lásán ló ń ṣì wá lẹ́yìn. Kò sí nǹkan tó ń pè ní ẹ̀sìn Kírísítíẹ́nì kì í ṣe ẹ̀sìn. Jésù jẹ́ ọmọ Yorùbá tó wá fáwọn èèyàn tiẹ̀ láti wá tú wọn sílẹ̀ lóko ẹrú àwọn àjòjì. Ìdílé tí wọ́n ṣe ń pe àwọn bàbá bàbá wa ní ọmọlẹ́yìn olùgbàlà. Ẹ má jẹ́ ká lo òyìnbó fún mọ́. Ọmọlẹ́yìn olùgbàlà. Ta ló wá gbàlà? Àwa la wà lóko ẹrú gbà tí Jésù wà láyé. Àwa ni àwọn Europeans, Roman Empire, àwa ni wọ́n á jọba lé lórí. Àwọn ló pa Jésù Kristi, àwọn náà ló wá kó wa lẹ́rú. So kí ló wá dé tó yẹ pé ẹ̀hún à ń tẹnumọ́ kínní gbogbo gbà?
À ń gba àwọn tí ò nímọ̀, àwọn tó ń pera wọn láàfáà tí wọ́n nímọ̀, wọ́n fẹ́ kú tìtorí Árábù tó pa wọ́n. Àwọn Árábù tó pa bàbá bàbá ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní Saudi Arabia, gbogbo àwọn tí wọ́n sọ pé Muhammed ń pa, tó gbogbo ogun tó ń jà yẹn, àwọn èèyàn yín tí ó ń tẹ̀ tó ń pè ní tó ń tẹ̀lé olùgbàlà, òun ni àwọn Árábù ń pa gbogbo ìgbà yẹn. Nítorí pé 600 years kí Muslim tó wá, ó ní àwọn èèyàn wa tí wọ́n ti ń tẹ̀lé olùgbàlà, olùgbàlà Israeli, àwọn ọmọ àyànfẹ́ Jésù Kristi. Wọ́n ti spread. Àwọn ló sá fún àwọn Europeans, Roman Empire. Wọ́n sá wá sí Saudi Arabia, Yemen, gbogbo area North Africa. Àwọn èèyàn wa ló wà ń bẹ̀. Àwọn yẹn ní àwọn ìran Ishmael. Àwọn náà tún wá dìde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé ogun ti àwọn èèyàn wa yẹn. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa. Àwọn tó pa wá yìí, òun làwọn kan nu wa, wọ́n á tún máa fi ẹ̀sìn wọn again, wọ́n tún fi kó àwọn èèyàn wọn lẹ́rú. Ìwọ ọmọ Yorùbá tó fẹ́ ṣe ẹ̀sìn tó fẹ́ fi ẹ̀sìn Árábù, lọ sí orílẹ̀-èdè Árábù kó lọ ṣe. Má wàá fi divide ọmọ Yorùbá. Ìwọ tó fẹ́ ṣe ẹ̀sìn Roman Catholic, lọ sí orílẹ̀-èdè àwọn òyìnbó kó lọ ṣe. Má wàá fi divide ọmọ Yorùbá. Àwa ni ọmọ Ọlọ́run, àwa ni ọmọ májẹ̀mú, àwa ni Ọlọ́run gbé òfin lé lọ́wọ́. Ọlọ́run pé òfin eléyìí ni májẹ̀mú àárín èmi àti yín, ipe ẹ̀yin ni àyànfẹ́ mi. Ọlọ́run ò bá orílẹ̀-èdè míì ní májẹ̀mú. Àwọn ọmọ Yorùbá, àwọn ẹ̀yà 12, ọmọ Jákọ́bù, àwa ni Ọlọ́run bá ní májẹ̀mú. Àwọn aláìmọ̀kan ni wa, wọ́n lọ ń ṣe ẹrú fún Árábù, wọ́n ń ṣe ẹrú fún àwọn òyìnbó. Nígbà tó yẹ pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́, ìmùlẹ̀ ẹ̀jẹ̀ lọ́lọ́run bá bàbá yín ní. Ìmùlẹ̀ ẹ̀jẹ̀ ni Ọlọ́run bá Abraham ní. Ìmùlẹ̀ ẹ̀jẹ̀ ni Ọlọ́run bá Jacob, ẹ̀hún Isaac, Jacob ní. Ìmùlẹ̀ ẹ̀jẹ̀ lọ́lọ́run bá wa ní ní aginjù, kò bá orílẹ̀-èdè míì ní. So orílẹ̀-èdè míì ò lè jẹ́ ẹ. Ọlọ́run ò lè sọ pé òun gba òun fi wá sílẹ̀, ó lọ bá Árábù. Ọlọ́run ò bá Árábù ní májẹ̀mú ẹ̀jẹ̀. Ọlọ́run ò lè sọ pé òun fi wá sílẹ̀, lọ bóyìnbó àbí Chinese. Ọlọ́run ò bá wọn ní májẹ̀mú. Ṣé àwọn èèyàn tó tẹ̀jẹ̀ yín sílẹ̀ tán pa yín, àwọn ni Ọlọ́run bá ní májẹ̀mú? Ọlọ́run pé ó pààyàn pẹ̀lú dà, nípa idà náà wọ́n máa fi pa ẹ́. Nǹkan tó ẹ rí tó ń ṣẹlẹ̀ ní Middle East, ìjìyà ẹ̀ṣẹ̀ pé wọ́n kó wa lẹ́rú, wọ́n tẹ̀jẹ̀ wa sílẹ̀, tó yẹ pé ó tún máa le jù yẹn lọ. Ọlọ́run kò fẹ́ gbẹ̀san. Ẹ̀san wo? Ẹ̀san pé wọ́n wá kó àwọn ọmọ lẹ́rú, àwọn ẹyin ijó Olódùmarè, wọ́n wá kó wọn lẹ́rú, wọ́n tẹ̀jẹ̀ wọn sílẹ̀. Ọlọ́run pé òun náà máa kọjú da wọn síra, wọ́n lè para wọn dànù. Ìwọ ní ìsìn tó bá sọ pé ó fẹ́ kú tìtorí ẹ̀sìn Ishmaeli, ìwọ náà lọ kú pẹ̀lú wọn níbi, lọ kú pẹ̀lú wọn lójú ogun yẹn. Máa lọ sójú ogun yẹn kó lọ jà. Ibẹ̀ wàá ti mọ̀ bóyá Ọlọ́run ní májẹ̀mú pẹ̀lú wọn àbí kò ní. Ìwọ àlfà ò nímọ̀ kankan, ó kàn ń ka Arábìkì, ó sọ pé onímọ̀ ò nímọ̀. Kí wọ́n pè nímọ̀? Ìmọ̀ ni ta ni ọmọ ẹni tí o jẹ́ lórílẹ̀‐èdè ayé. Tó bá ti nímọ̀ ọmọ ẹni tí o jẹ́, má sọ pé Ọlọ́run ní àwọn èèyàn tó yàn àyànfẹ́. Má lo Árábù. Árábù ò ní kankan ṣe pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sọ wípé nígbà ìkẹyìn, gbogbo àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú yìí ló máa sọ di ẹrú fún yín, àti òyìnbó ni o, àti Árábù ni o, àti Chinese, gbogbo wọn, Ọlọ́run pé ẹrú ni wọ́n máa jẹ́ fún yín. So ìwọ ọmọ Yorùbá tó bá sọ pé o fẹ́ tìtorí ẹ̀sìn Árábù, o fẹ́ kó àwọn ọmọ Yorùbá sí ẹnu ikú, máa lọ sí Gaza, lọ máa jà ń bẹ̀, máa lọ sí Palestinian, máa lọ jà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọba òkè tó dá Áfíríkà sí, ó mọ nǹkan tó ń ṣe? Nítorí pé bẹ́ẹ̀ làwọn ọmọ àyànfẹ́ wà. Ọba òkè tí yóò jẹ́ ká máa jagun láfíríkà, ẹ rò bí kò mọ nǹkan tó ń ṣe ni? Nítorí pé Áfíríkà, ibẹ̀ ni wọ́n pè ní àwọn ọmọ Jacob, ibẹ̀ wọ́n wà tí wọ́n pè ní Negro people, Negro, nigger, àwọn tó ń pè nigger, ibẹ̀ làwọn ọmọ Jacob wà. Ṣé ẹ̀yin ò rí pé protection kan wà láfíríkà? Ipò Ọlọ́run jẹ́ kó gun dé Áfíríkà. Àwọn wo ló jagun?
Àwọn àjòjì tọ́lọ́run bá ní májẹ̀mú, àwọn tó kó yín lẹ́rú. Ẹ máa rí pé nígbà tí wọ́n bá rí pé kò sógun láfíríkà, àwọn fúnra wọn máa fẹ́ dá ogun sílẹ̀ láàrin wa. Kò sí ogun láfíríkà láti bẹ̀rẹ̀ tá ti wà, láti bẹ̀rẹ̀ Áfíríkà tá ti wà láfíríkà, kò sí nǹkan tó ń jogun. Gbogbo ogun tí ẹ jà láfíríkà, àwọn ló wà ní gbogbo ogun. Ogun Biafra ni o, àwọn ló dá sílẹ̀. Gbogbo ogun Congo ni o, àwọn ló dá gbogbo dèní. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láfíríkà, àwọn ló wà díẹ̀, nítorí pé wọ́n rí pé ẹ̀yin ò jagun, wọ́n rí pé ààbò Ọlọ́run wà lórí yín. Kí ni èṣù ń ṣe? Èṣù á pẹ́ lọ́ọ́ dá wèrè pé sáàrin wọn. Èṣù á pẹ́ lọ́ọ́ dá wèrè pé sáàrin wọn. Wọ́n wá ṣe kí ni? Àwọn èèyàn tán ti train, wọ́n máa pè wọ́n terrorist. Àwọn ló train wọn, àwọn ló dá wọn sí Áfíríkà. The same thing tí wọ́n ṣe láfíríkà òní wọ́n ṣe ní Afghanistan, òní wọ́n ṣe ní gbogbo gbogbo bí kò síbi gbogbo orílẹ̀-èdè. Ẹ máa rí pé the same thing, kò sí trick, wọn ò yàtọ̀. Ẹ máa rí pé àwọn agbanipa kan ti dìbẹ́ nìkan, àwọn agbanipa kan ti, irọ́ ni, àwọn the same people. Èṣù, wọ́n máa pé èṣù òun ló ń darí ohun gbogbo tó ń ohun gbogbo burúkú. Áfíríkà kì í jagun. Gbogbo ogun tẹ́ ẹ jà, ẹ lọ wádìí. Biafra ni o, òyì tó ń jà Congo ni o, Hutsi, Tutsi ni o, àwọn ló wà di gbogbo ẹ̀ pátápátá. Níbo làwọn, níbo lẹ́rù bí àwọn tí wọ́n, àwọn èèyàn tó ń kó bọn lé lọ́wọ́ ẹ, níbo lẹ́rù bí wọ́n ti rí bọn? Ọmọ Áfíríkà mélòó ló lè afford ìbọn? Ẹni tí ó lè afford oúnjẹ jíjẹ, ẹ bèrè pé ta ló fund wọn? Àwọn ikú tó ti wà láti ìbẹ̀rẹ̀ ayé, ìwé mọ̀ pé èṣù tó ti wà nínú ọgbà ìdẹ̀ra ìgbà wọn nì, òun náà ló ń ṣiṣẹ́. Ó ní àwọn èèyàn lórílẹ̀‐èdè ayé, àwọn èèyàn ẹ̀. Báwo lẹ ṣe máa mọ̀ wọ́n? Nípa èso wọn lẹ máa fi mọ̀ wọ́n. Kán jalè ìlú òǹlù, kán gbogbo àǹfààní ìlú yẹn, àwọn ló máa jẹ́ kán dógun sílẹ̀, kán pààyàn kán. Ọ̀nà olè fẹ́ fi mọ́ ọmọ èṣù? Ẹjọ́ ìjọba délé Yorùbá, nítorí pé ìjọba délé Yorùbá nìkan ní ìsìn la gbẹ́kẹ̀lé. Báwo la ṣe máa kọ lẹ́tà sí gbogbo orílẹ̀-èdè Áfíríkà wípé gbogbo àwọn nǹkan tó ń kó wá yìí, wọn ò gbọ́dọ̀ gbá wọlé? Iṣẹ́ tí èèyàn bá ti bẹ̀rẹ̀, tí èèyàn fi Ọlọ́run ṣe aṣáájú, iṣẹ́ yẹn ti parí. Ẹ jẹ́ ká ṣe gbogbo, ká fi Ọlọ́run bẹ̀rẹ̀. Ẹ máa rí pé gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì ò wọ́n ní agbára kankan, ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa kí ni ó ṣẹlẹ̀. Àwa fúnra wa á yield agbára wa, nítorí pé kí ni? Àmọ́ ọmọ ẹni tá a jẹ́ mọ́ ọmọ alágbára. So èyí tó bá ti gbé fún yẹn, máa gbá wọlé. Wọ́n kógun eléyìí fún wa kó jẹ, wọ́n kó eléyìí fún wa kó jẹ. Ẹ wo àwọn obìnrin wa, àwọn obìnrin wa tó yẹ pé wọ́n ń sanra, wọ́n ń sanra, kí wọ́n sanra yà tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń sanra yà. Ẹ̀ ìgbà gbogbo ẹ bẹ̀rẹ̀ ìgbà tán wọlé wá. Ẹ̀ àwọn obìnrin wa tó yẹ pé tẹ́lẹ̀ ní 60s, 60s, 50s, àwọn obìnrin wa yìí máa ń smart, tí wọ́n máa pẹlẹbẹ, tí wọ́n ní sanra burúkú. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kó oúnjẹ burúkú, Indomie, Indomie gbogbo ẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń dàlú yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kó gbogbo oúnjẹ burúkú, fat burúkú, chocolate, oògùn burúkú, kí ló ṣẹlẹ̀? Àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní sick. Ẹ máa rí àwọn obìnrin mi wà míì, ikùn máa tóbi gbàǹgbà. Kí ló jẹ́ kíkùn tóbi? Ẹ bèrè, kí ló ń jẹ́ kíkùn ìyẹn tóbi? Kì í ṣe ọmọ bíbí ló ń jẹ́. Ẹlòmíràn àkókò tí ó ṣe ìbímọ nírọ́ ni, kì í ṣe ọmọ bíbí. Àwọn oògùn burúkú tẹ́ ẹ ti kó jẹ ní gbogbo hospital, gbogbo nǹkan tó kó sí yín lára ní gbogbo hospital, gbogbo ẹ ní natural treatment bí àwọn ìyá wa ìgbà wọn ni. Ẹ wo àwọn ìyá wa ìgbà wọn ni. Wọ́n á bímọ tán, ikùn máa pẹlẹbẹ. Wọ́n á bímọ tán, ikùn máa pẹlẹbẹ. Kí ló ṣẹlẹ̀ ní ìsìn? Gbogbo àwọn ohun tẹ́, gbogbo hospital tẹ́ fi ṣègbẹ́kẹ̀lé, gbogbo medication tó ń dà síbẹ̀, àwọn nǹkan tó máa pa àwọn obìnrin wa lára ni. Àwọn àìsàn tí ò sílẹ̀ ilẹ̀ wa, níbo ló ti wá? Àwọn àìsàn yìí wọn ò sílẹ̀ wa tẹ́lẹ̀, báwo ló ṣe wọlé?
Ibi gbogbo iṣẹ́ burúkú tó ń ṣe ní vaccine burúkú, gbogbo ẹ̀kan kó wọlé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbégbèsè. Ẹ má jẹ́ ká fi máa ṣe rí níbi tá a ti ń dúró pé ẹ̀hún bóyá àwọn tán yẹn ló máa gbégbèsè. Ibẹ̀ ni àwa ọmọ Áfíríkà á ti ń ṣera wa. Ìjọba délé Yorùbá nìsín, iṣẹ́ tá a lè ṣe ni láti ṣe kínni, láti even láti jẹ́ aṣíwájú àwòkọ́ṣe rere fáwọn yòókù gbogbo orílẹ̀-èdè Áfíríkà. Bá a ṣe máa kọ lẹ́tà, gbégbèsè wọ́nu wọn, kọ lẹ́tà sí wọn: ẹ gbọ́dọ̀ gba gbogbo àwọn medication burúkú ìwọlé mọ́. Wọ́n ní àwọn organisation tó máa ń gbà wọlé, wọ́n ní àwọn èèyàn tó máa ń lò, wọ́n ti plant gbogbo wọn. Wọ́n ní ilé-iṣẹ́ ńláńlá. A gbọ́dọ̀ wádìí gbogbo àwọn ilé-iṣẹ́ yìí. A gbọ́dọ̀ wádìí ta ni ẹni tó gba kínní ìwọlé, ta ni ẹni tó authorize ẹ̀, port wọn gbà wọlé, àwọn ship wọn ni wọ́n ń lò, gbogbo ọ̀nà wọn fi ń ṣe gbogbo kínní, wọ́n fi ń gbé gbogbo kínní wọlé. Wọ́n ní àwọn èṣù wọn tó ti plant sáàrin wa. Àwọn èṣù wọn dẹ̀ ní ilé-iṣẹ́ ńláńlá wọn ní. A gbọ́dọ̀ lọ wádìí ta lẹni tó authorize medication ni, ta ló gbà wọlé, vaccine gbogbo ẹ̀, ilé-iṣẹ́ wo ló operate ẹ̀. Gbogbo eléyìí ni a fi sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n wá ń ṣàìsàn, à ń sọ pé báwo la àìsàn ṣe wọlé. Iṣẹ́ burúkú táwọn èèyàn ń ṣe ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní àwọn ẹ̀fọn tó yẹ pé wọ́n máa breed àwọn ẹ̀fọn yẹn pẹ̀lú àìsàn burúkú ẹ̀, wọ́n wá mú àwọn ẹ̀fọn yẹn, wọ́n á dà sí society yìí. Àwọn ẹ̀fọn yẹn ní ìsìn, wọ́n bẹ̀rẹ̀ sí í gé àwọn èèyàn jẹ. Àwọn ẹ̀fọn yẹn ní ìsìn, wọ́n á sọ pé tán bá rí èèyàn tí ẹ̀fọn yẹn gé jẹ ní ìsìn, wọ́n á sọ pé, "Ah, ẹni yẹn ní àìsàn kìíní kan lára." Àwọn ló da ẹ̀fọn yẹn sí society yìí láti lọ ṣiṣẹ́ burú. Àwọn náà ló máa wá pé àwọn ní remedy. Wọ́n á sọ pé àwọn ní remedy fún yín. Àwọn ló ń ṣe gbogbo iṣẹ́ yìí. Ẹ jọ̀wọ́, ìjọba Yorùbá, ìjọba délé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká parapọ̀ láti gbé ìjọba délé ìwọlé. Ọ̀nà tó là fún wa ní láti tètè ṣiṣẹ́ yìí. Èèyàn mélòó, ọmọ Yorùbá mélòó lẹ fẹ́ kó kú? Ṣé ẹ̀ lajú ni pé ìyapa, ẹ̀mí ìyapa tí wọ́n gbé sáàrin yín, ó ní ò jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó ti tètè dúró. Ẹ̀mí ìyapa tí wọ́n gbé sáàrin yín, ẹ̀ àwọn tẹ́ńpẹ̀ politicians, wọ́n ní ẹ̀mí burúkú tó ń lò tí wọ́n fi ń dà yín ẹ̀ní àárín yín rú. Àwọn politicians ẹ rí ni wọ́n ti àwọn ní irinṣẹ́ tí wọ́n ń lò láti máa kó gbogbo àwọn nǹkan tó máa da orí yín rú, tó yẹ pé ẹ̀yin ẹ̀ kàn ẹ̀ mọ̀. Ó dàbí wọ́n ń pè é ṣubú ṣeré, ẹ̀ ṣubú ṣeré, ẹ kàn máa gba kíní ẹ̀ wọlé. Ẹ máa pariwo for 2 weeks, 3 weeks. After 3 weeks, ẹ kàn máa dákẹ́. Ẹ gba kíní ẹ̀ wọlé nìyẹn. Wọ́n dẹ̀ fi destroy gbogbo society. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, Ọlọ́run sọ pé ẹ̀yin ni àwọn ẹ̀yà 12 yòókù, ẹ̀yà 11 yòókù, wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àsìkò láti parapọ̀. Ẹ má dúró pé wọ́n fẹ́ fún yín ní ìjọba. Ìjọba adélé ti wà ńlẹ̀. Kí ló kù? Step into your shoe. Kò sí international organization tó wà fún yín o. Ẹ gbọ́dọ̀ mọ̀ yẹn o. Àwọn tó kó yín lẹ́rú ló create gbogbo organization yẹn. Àwọn náà ló ń control ẹ̀. Ẹ máa rí pé tọ́ bá sọ pé àìsàn wọ́n tọ́ bá sọ pé wọ́n discover àìsàn kan bìkan, àwọn wo ló discover àìsàn yẹn? UNICEF, the same people. United Nations. Wọ́n discover àìsàn kan bìkan, UNICEF, the same people. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kí ló dé yẹ pé ẹ̀yin lẹ́ ń discover àìsàn gbogbo gbà? Ẹ gbọ́dọ̀ béèrè kí ló dé pé ẹ̀yin lẹ́ ń discover àìsàn. Ẹ lè gbọ́ pé Africa discover àìsàn kan. Tó máa pọ́n discover àìsàn láfíríkà, ẹ lọ béèrè doctor tó discover àìsàn yẹn. Ẹ lọ wádìí doctor yẹn, ẹ rí i pé doctor yẹn ń ṣiṣẹ́ fún wọn ni. Wọ́n ní wọn ní gbogbo hospital káàkiri. Doctor tó discover àìsàn pé, ah, àìsàn kan wà láfíríkà o, ẹ lọ wádìí doctor yẹn, ẹ rí i pé doctor yẹn ń ṣiṣẹ́ fún wọn ni. Wọ́n ti plant wọn sí gbogbo gbogbo gbogbo, kò síbi tí irinṣẹ́ wọn ò sí.
Àwọn ọmọ Ọlọ́run ní ìsìn la máa gbé ìgbésẹ̀. Kì í ṣe ìgbésẹ̀ wípé Nàìjíríà, ilẹ̀ Yorùbá nìkan, gbogbo orílẹ̀-èdè Áfíríkà. Ọlọ́run sọ pé ẹ parapọ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run. Kì í ṣe Yorùbá nìkan o, gbogbo ẹ̀yin ẹ̀yà 12 tó scatter káàkiri ayé, ẹ parapọ̀ ní ìsìn. Nítorí pé kí ni ogun tó ń fẹ́ jà yìí, ogun ìdájọ́ tọ́nà máa fi dájọ́ gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Àwọn tó bá dẹ̀ ṣe kí ni, tó bá parapọ̀ mọ́ àwọn tó kó wa lẹ́rú, Ọlọ́run sọ pé àwọn náà máa ṣègbé pẹ̀lú wọn. Ẹ̀yin Árábù, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn Árábù, tẹ́ bá lọ parapọ̀ mọ́ wọn, ẹ imagine ìwọ tó ń ṣe ẹ̀sìn Árábù máa lọ sí Gaza kó máa lọ gbébọn, wàá ṣègbé pẹ̀lú wọn ni. Ìwọ tó pera ẹ ní Roman Catholic, máa lọ sí Israeli kó lọ máa support wọn, wàá ṣègbé pẹ̀lú wọn ni. Ọlọ́run pé àwọn èèyàn wa tó bá parapọ̀ mọ́ wọn, wọ́n máa ṣègbé pẹ̀lú wọn. Ìdájọ́ tiwọn ní pé nítorí pé wọ́n kó wa lẹ́rú, wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ wa sílẹ̀. Ọlọ́run pé òun náà máa kọ idà wọn sí, Ọlọ́run pé òun máa kọjú idà wọn síra. Arabu against òyìnbó, òyìnbó against Arabu, Chinese against gbogbo wọn máa fi idà para wọn. Lẹ́yìn ìgbà yẹn ni ìjọba tiwa bẹ̀rẹ̀. Ìjọba tiwa bá ṣe wà, ó ti bẹ̀rẹ̀ already. Ó kù fún àwa àtàwọn àánú ẹ̀mí láti parapọ̀. Ká parapọ̀, orílẹ̀-èdè Yorùbá ká bẹ̀rẹ̀. Ẹ má dúró de pé United Nations kìíní kan. Ọlọ́run sọ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, àwọn tó kó yín lẹ́rú tẹ́ fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹ sọ fún mi, báwo ni wọ́n ṣe fẹ́, báwo wọ́n ṣe fẹ́ tú yín sílẹ̀? Kò possible, wọ́n lè tú yín sílẹ̀. Ẹlẹ́ran ara, ta ló yẹ kó ta ni? Ṣáwọn ni Ọlọ́run àbí Ọlọ́run ni Ọlọ́run? O gbọ́dọ̀ choose. Ṣé ẹni tó lọ máa ní Ọlọ́run àbí Ọlọ́run fúnra ẹ̀ lọ́lọ́run? O gbọ́dọ̀ choose. Ọlọ́run pé I'm a jealous God. Ibi tí Ọlọ́run ti ń jealous ni. Ọlọ́run máa wò pé ẹ wo ẹni tí mo fi ṣàyànfẹ́. Ẹ wo ṣèbí mi ló yẹ kó képè, ó lọ ń képè ṣù, ó lọ ń képè ẹni tó yẹ pé ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ń ṣàn lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ àwọn èèyàn wọ́n ti pa wọ́n dànù, ó ń ṣàn lọ́wọ́ wọn. Ẹ ó lọ fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé. Ìdí rẹ̀ tọ́nà sọ pé ègbé ni ti ẹni tó fi èèyàn ẹlẹ́ran ara tó fi ṣe ìgbẹ́kẹ̀lé, nítorí pé ó lọ ń gbẹ́kẹ̀lé àwọn tó tẹ ẹ̀jẹ̀ bàbá bàbá ẹ̀, ìyá ẹ̀, ìran ẹ̀ tó kó wọn lẹ́rú, ó lọ ń gbẹ́kẹ̀lé. Ṣé Ọlọ́run ló yẹ o, ṣé àwọn ni Ọlọ́run àbí Ọlọ́run ni Ọlọ́run? O gbọ́dọ̀ choose. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àwa àwọn ìjọba orílẹ̀-èdè Yorùbá, ìjọba délé, kì í ṣe ìgbésẹ̀ tó pọ̀ jù fún wa láti gbé. Ohun tí a bá ti fi Ọlọ́run bẹ̀rẹ̀, ọba òkè ti bẹ̀rẹ̀. Ẹ máa rí i pé kí ló ṣẹlẹ̀ ní Áfíríkà? Ọlọ́run sọ pé ìbọn gbogbo ẹ̀ kì í ṣe fún yín. Ọlọ́run pé èmi mo ń gbèjà yín jà. Bàbá wa Dáfídì, òun ló kọ ìwé mímọ́, òun ló kọ Book of Psalm, ara àwọn orin Psalm. Àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin. Lọ́jọ́ tòní, ẹ máa rí pé gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àti ẹṣin, kí ni wọ́n ń ṣe? Wọ́n kọjú da wọn síra. Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé Ọlọ́run, àwa ò gbẹ́kẹ̀lé gbogbo yẹn. Ọlọ́run sọ pé kì í ìpín tí kan gbogbo yẹn, èmi mò ń jà fún yín. Èmi ní kẹ́ ẹ ké pè, èmi mò ń jà fẹ́yìn ọmọ, ẹ̀yin ọmọ àyànfẹ́ mi, èmi mò ń jà fún yín. Èmi ní kẹ́ ẹ ké pè, ẹ má ẹ gbàgbé gbogbo ṣẹ́ gbogbo ẹ ti níbi tí bí ọmọ náà ṣe lágbára tó. Ọmọ náà lè gbàdúrà kó gbààwẹ̀ kó sọ pé kí àwọn ọ̀tá kan kọjú da wọn síra. Bí gbogbo wọn ṣe wà yẹn, kò gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run láti sọ pé gbogbo àwọn tó kó yín lẹ́rú kan kọjú àdúrà tọ́lọ́run kẹ́ máa gbà nìyẹn. Àdúrà tọ́lọ́run kẹ́ máa gbogbo àwọn tó kó yín lẹ́rú tó tẹ̀jẹ̀ yín sílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú da wọn síra. Ẹ máa wá ibẹ̀ lẹ́tí máa mọ̀ àwọn wo ló kó yín lẹ́rú tó ń kọjú da síra. Àwọn ìran Ishmaeli Arabu, ìran òyìnbó, ìran Chinese. Ṣé òótọ́ ò farahàn? Ibẹ̀ lẹ́tí máa mọ̀ àwọn tó kó yín lẹ́rú, àwọn tó fìyà jẹ yín.
Ọlọ́run pé ẹ gbàdúrà pé káwọn ọ̀tá yín tó kó yín lẹ́rú, tó tẹ̀jẹ̀ àwọn bàbá bàbá yín sílẹ̀, kó kọjú dà síra. Reason tí wọ́n fi gba, reason tí wọ́n fi ṣì yín lọ́nà, ó ní pé kẹ́ má lè gbárù àwọn àdúrà yìí. Kàkà bẹ́ẹ̀, mùsùlùmí èyí tó ń ṣẹ̀sìn Arábù ń gbàdúrà against Christian, ó ń gbàdúrà against àwọn Roman Catholic. Èyí tó ń ṣe Roman Catholic, òun náà ń gbàdúrà tiẹ̀. Èyí tó àwọn tó ń pe àwọn oníṣẹ̀ṣe, àwọn náà tún ṣe tiwọn. Gbogbo ọmọ Yorùbá wọn forí sọra wọn. Ẹ̀mí èdì tí wọ́n gbé sáàrin yín nìyẹn. Ọ̀ǹtí tí gbogbo ọmọ Yorùbá bá mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ religion. Òfin ó ní ẹ̀sìn Ọlọ́run. Òfin kan, òfin Ọlọ́run kan, ọmọ Yorùbá kan, orílẹ̀-èdè Yorùbá kan, orílẹ̀-èdè Israẹli kan. Kí Olúwa kó bùkún fún wa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ìmọ̀, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkì. Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Olúwa Ọlọ́run, ìwọ lọba tó dá májẹ̀mú. Ìwọ lọba tó májẹ̀mú ṣẹ. Ọ̀sẹ̀ tá a bá ké pè ọ́, nípò wọ́n yóò gbọ́. Ọpẹ́ àdúrà tá a máa gbà ní pé gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, kí wọ́n di ẹrú fún wa, kí wọ́n kọjú dá wọn síra, kí àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀, gbogbo àwọn ọba wọn, kí wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn ní ọwọ́, kí wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn ní ọwọ́, kí wọ́n kó sí wọn ní ẹsẹ̀, kí wọ́n di ẹrú fún wa. Mò ń pa láṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, gbogbo orílẹ̀-èdè tó ta ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá, ọmọ Ísírẹ́lì, ọmọ àyànfẹ́ sílẹ̀, gbogbo àwọn tó kó wa lẹ́rú, ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ èyí tó kó sí wa ní ọwọ́ ní ẹsẹ̀, ọ̀run kó kó sí wọn ní ọwọ́, kó kó sí wọn ní ẹsẹ̀, kó sọ wọ́n dẹrú, kó tó má gbèrè mọ́wájú wa. Ìdájọ́ rẹ̀ èyí tó ń bẹ ní Psalm 83, ìdájọ́ rẹ̀ tó ń bẹ ní inú ìwé mímọ́ nípa gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, ọ̀run kó mú ṣẹ lórúkọ Kristi. Ẹ̀mí ìṣọ̀kan fi so gbogbo ọmọ Yorùbá pọ̀. Ìjọba délé náà, ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣáájú alátìlẹyìn. Gbogbo àwọn tó ń bẹ ní ètò náà dúró tí wọ́n má fi wọ́n lẹ̀ nígbà kan. Ìlérí àti májẹ̀mú múṣẹ lórí wa lórúkọ Kristi. Mo tọrọ bẹ orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run mọ́, àṣẹ Olúwa kó bà léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.